Lọ́dọ̀ rẹ̀.
Wàláì.
Ilé ayé parẹ́ kọ̀dọ̀ láẹ̀wù.
Wàláì.
Bọ̀tá forú ságùbọ̀ fọ́sẹ̀yìn bọ̀.
Àmín.
Gbàdúrà yín máa fọ́tà lọ́rọ̀ sọ.
Àmín.
Bọ́lọ́run bá sọ wípé òun ò ṣe mọ́ nínú ayé ẹ̀dá, wàhálà ni. Ọlọ́run dákun mọ́ yọ̀wọ̀ lọ́rọ̀ ni. Mọ́ dá wàhálà sí mi lágbàdá. Ejòkejò tó bá gbọ́ pọ̀ lọ́mì, ó di dandan kó gbọ́ ọjọ́ ikú. Ẹni ó kúrò mi láláyé lérò, ìgbé ẹ̀kọ́ kó sọ nílé wọn. Ọlọ́run dákun má ṣe tí ò dá tìbí tirẹ̀ níwájú Olúwa. Ìlí ayé parẹ́ kọ́dọ́lá ẹ̀wà.
Wàláì.
Bọ̀tá forúságùbọ̀ fọ̀sán yìnbọn. Gbàdúrà yín mọ́ fọ́tà lọ́rọ̀ Ṣe bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ní kọ́lé fẹ́ yẹlé, ẹni ẹlẹ́ni ní rago fàdìyẹ.
sọ.
Adániwáyé wá ṣàánú yín, kẹ́ni ẹlẹ́ni wá sẹ́yìn lóore. Wọlá sánmà méje, àmín. Wọlá alẹ́ méje, àmín. Wọlá sánmà méje, àmín. Wọlá ilẹ̀ méje, àmín. Ọlọ́run dákun gbàdúrà yín kó tó dọjọ́ méje, àmín. Wọlá sánmà méje, àmín. Wọlá ilẹ̀ méje, àmín.